Ẹ̀yin èèyàn, bàbá Fẹ́mi Fálànà sojú abẹ́ ń kó lórí ọ̀rọ̀ Wike àti ọmọ ogun tí wọ́n gbéná wojú ara wọn lórí ọ̀rọ̀ ọ̀lẹ̀ nílùú Àbújá, ìyẹn lọ́jọ́ 10 nínú oṣù táwa yìí. Ẹ̀yin èèyàn, tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ máa rí i pé ọ̀rọ̀ yẹn ló gba gbogbo orí afẹ́fẹ́ kan tó ní kálukú sà ń sọ bọ́rọ̀ yẹn ṣe rí lọ́dọ̀ tiwọn. Ṣùgbọ́n àgbà agbẹjọ́rò ni bàbá Fẹ́mi Fálànà, wọ́n ti wá sojú abẹ́ ń kó. Bàbá sọ ọ̀rọ̀ tó lágbára gangan. Ṣùgbọ́n kí lọ̀rọ̀ tó lágbára tí bàbá Fẹ́mi Fálànà tí wọ́n sọ lórí ọ̀rọ̀ yẹn? Ẹ̀yin èèyàn wa, ìkànnì Àràbà Tẹlifíṣàn náà rèé. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Ó yá, ẹ máa bá wa ṣí ẹ̀ fọ́nrán yìí, ẹ bá wa jù sí gbòòrò ayé, ẹ jẹ́ ó go far dáadáa. Now, ẹ̀yin èèyàn mi, ìfẹ́ gbà yẹn lákòókò. Bàbá Fẹ́mi Fálànà, èèyàn agbẹjọ́rò ilẹ̀ wa ni, àgbà agbẹjọ́rò ní bàbá, SAN ní bàbá. Bàbá sọ̀rọ̀ o lórí ọ̀rọ̀ Wike, pàápàá jùlọ fàákájà tó ṣẹlẹ̀ láàrin mínísítà ìlú Àbújá àti ọmọ ogun tó dúró sórí ilẹ̀, tó fi di wípé "You are a fool, I'm not a fool, sir." Kódà tọrọ dìjà gbòòrò tó di pé ó fẹ́ẹ́ di kí wọ́n bẹ̀rẹ̀ sí ní release. Ẹ wá gbọ́n tí bàbá Fẹ́mi Fálànà sọ o. Bàbá Fẹ́mi Fálànà sọ, wọ́n ní tá a bá ní ká wò dáadáa, wọ́n ní ìwà tí mínísítà ìlú Àbújá wù, bó ṣe insult officer yẹn, wọ́n ní ó kù díẹ̀ káàtó. Wọ́n ní Wike ṣe bí public officer ni, wípé bó o ní ó ṣe wá insult ọmọ ológun báwọn lójú, pé ó kù díẹ̀ káàtó, pé wà yẹn ò dáa, pé kódà kíjọba ààrẹ Tinubu kàn ń pa fún Wike wípé dandan ni kó tọrọ apology, kó ṣe apology síta wípé ìwà tó ń wù yẹn ó kù díẹ̀ káàtó, ń sorry. Ṣùgbọ́n bàbá Fẹ́mi Fálànà wàá dákẹ́ síbẹ̀ yẹn nìkan o. Bàbá Fẹ́mi Fálànà bá tó tẹ̀síwájú, wọ́n ní lórí ọ̀rọ̀ ìgbésẹ̀ tí Wike gangan gbé, pé bó ṣe lọ sí site tí wọ́n ní wàhálà ti ṣẹlẹ̀ yìí, wọ́n ní Wike wà lójú ọ̀nà o, wípé iṣẹ́ tí wọ́n yan Wike sí ní ṣe o. Wọ́n ní gẹ́gẹ́ bófin ti là kalẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, èmi ni gómìnà ni, èmi ni president ni, wọ́n lófin gbé agbára wọ̀ wọ́n láti ṣe tó bá wù wọ́n lórí ọ̀rọ̀ ọ̀lẹ̀, wípé Wike ò tí ì kọjá àyè ara rẹ̀ o lórí wípé bó ṣe lọ sórí ilẹ̀ yẹn, pé òun fẹ́ lọ inspect ilẹ̀ yẹn, wípé kò kọjá àyè rẹ̀, pé ó sì wà lábẹ́ òfin ní tó yẹ kó ṣe, pé iṣẹ́ tó fi ń gbélé lọ́wọ́ gẹ́gẹ́ bí mínísítà ìlú Àbújá, pé iṣẹ́ yẹn ló ń ṣe, pé torí ẹ̀ gbogbo àwọn tí wọ́n ní wọ́n ń bú Wike pé kò yẹ kó lọ bẹ̀, kò yẹ kó, wọ́n ní tí ò bá lọ bẹ̀, iṣẹ́ kí wá ló gbà, pé ó ní right, orí ẹ̀tọ́ ẹ̀ ló sì wà. Ní tí bàbá Fẹ́mi Fálànà tí wọ́n sọ nìyẹn. Bàbá Fẹ́mi Fálànà tó wá tẹ̀síwájú, wọ́n ní iṣẹ́ rí àwọn ọmọ ológun tó wá dúró, tó dúró kankankan, tó ní Wike ò ní kọjá, kò ní ṣe nǹkan kan, pé tó wá fi ẹ́dì ìdí àgbòrò, wọ́n láwọn ọmọ ológun yẹn gan pé wọ́n kọjá àyè wọn, wọ́n tẹ òfin lójúmọ́lẹ̀. Wọ́n náà tẹ òfin lójúmọ́lẹ̀ torí pé ìwà tí wọ́n wù lọ́jọ́ yẹn pé kì í ṣe ìwà tó dáa. Bàbá Fẹ́mi Fálànà ní sọ̀rọ̀ yìí o. Ẹ̀yin èèyàn, ẹ máa ṣíà ẹ o, ẹ máa pín o. Bàbá Fálànà tó wá tẹ̀síwájú, ó ní fúdìí èyí, bó ṣe wá jẹ́ pé wọn ò gba Wike láàyè láti wọ ọbẹ̀ yẹn kó wo ohun tó ń ṣẹlẹ̀, ó ní tó yẹ kí wọ́n ṣe ni kí wọ́n tètè gbégbèsè lórí ọ̀rọ̀ òfin, bí ilé ẹjọ́ ni wọ́n gbà lọ ni, pé kí wọ́n file petition o, pé torí pé iṣẹ́ tí Wike lọ ṣe ń bẹ̀ lọ́jọ́ yẹn, iṣẹ́ tí wọ́n yàn fún ni, òfin sì fààyè gbà wípé kó ṣe kíni, kó ṣerú iṣẹ́ yẹn. Bákan náà ni bàbá Fẹ́mi Fálànà ló bá tún padà sórí ọ̀rọ̀ wípé Wike, onírú ìwà tí Wike náà wù mẹ́rin lọ́jọ́ yẹn, onírú nǹkan máa ń ti ṣẹlẹ̀ rí lórílẹ̀‐èdè Ghana nígbà tí ẹnìkan tó jẹ́ igbákejì mínísítà tó náà sọ àwọn ọ̀rọ̀ kùbákùngbé kan lásìkò gbà yẹn. Ó ní wọ́n rí dájú wípé wọ́n pọn dandan fún pé gbogbo àwọn ọ̀rọ̀ burúkú tó sọ yẹn, ó lọ withdraw ẹ̀, wípé Wike náà kó náà lọ ṣe apology, gbogbo bó ṣe ṣe kíní ẹ̀, kó sorry. Ó ní àwọn èèyàn kan tó wá ń sọ̀rọ̀ wípé mínísítà, pé ọmọ ológun yẹn, pé kò yẹ kó sọ̀rọ̀ sí nínú aṣọ ọmọ ológun ti Nàìjíríà tó wọ̀, wípé bí Wike bí ṣe ń bu nínú aṣọ yìí, wípé ó lè tàbùkù bá ọ̀rọ̀ ètò ààbò Nàìjíríà. Bàbá Fẹ́mi Fálànà sọ ni, ẹ̀yin èèyàn, ìbílẹ̀ tó ti rí ní tẹ́ tó ń sọ yìí, pé èèyàn bú yẹn nínú aṣọ ẹ, pé ó tún ti cause threat sí orílẹ̀-èdè òun, sí security orílẹ̀-èdè òun. Ó ní ẹ má pajá lọ́bọ̀ fún wa, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀, aṣọ lásán ló wọ̀, wọ́n sì búra wọn ni, pé èèyàn búra èèyàn nínú aṣọ ọmọ ológun, ìyẹn ò ní wípé kí security ìlú pé kó má dáa. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, gbogbo ohun tí bàbá sọ ni wípé bí Wike ṣe bú ọmọ ológun tó insult ẹ̀, pé kò bójúmu, Wípé kí mínísítà ọ̀hún kó lọ tọrọ àforíjìn, kó apologize. Bákan náà ni wọ́n ní bọ́mọ ológun náà ṣe dúró lórí ilẹ̀ tí yóò jẹ́ kí Wike ó inspect tó fẹ́ inspect. Wọ́n ní kò kì í ṣe wà tó dáa, kò bófin mu, wípé Wike ń bẹ lórí ẹ̀tọ́ rẹ̀ o gẹ́gẹ́ bí mínísítà ló Àbújá láti inspect ẹni wù ẹ̀ tó bá wù, lásìkò tó wù, ẹni ilẹ̀ tó bá wù, bó lè inspect ẹ o. Pófin Nàìjíríà ó wà ń bẹ gbàgàdà gbàgàdà o. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sí ní tí bàbá Fẹ́mi Fálànà sọ yìí lórí ọ̀rọ̀ yìí? Ẹ rí i pé oríṣiríṣi ọ̀rọ̀ ló ti lọ, àwọn kan ń sọ̀rọ̀. Kódà mọ́rẹ́tò kan tí Alhaji Oríyọmí Hamzat táwọn náà ṣe tí wọ́n ti discuss ọ̀rọ̀ yẹn. Ẹ wá wo oríṣiríṣi ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, ṣùgbọ́n pẹ̀lú tí bàbá Fẹ́mi Fálànà sọ yìí, ẹ mọ̀ pàgbẹ́jọ́rò làwọn, àwọn sì mòfin dáadáa. Ojú wo lẹ́yìn fi wò bó ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ó yẹ ẹ̀yin èèyàn, ẹ máa fi comment yín, ẹ máa fi sí abẹ́ fídíò yìí, kẹ́sì bá wa share ẹ̀ lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ ṣeun.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.